Ọlọ́run wọn bá ara yóò bá títí. Èmi wọ́n lè fojú ọ̀run ṣẹ̀ṣẹ̀ fúra. Ṣebí wọ́n lè fojú ọ̀run ṣẹ̀ṣẹ̀ fúra. Ọlọ́run àgbáyé òjì ọba ìtì Ọlọ́run òkìkí ọlá. Èmi màmá iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run òkìkí ọlá.
Èmi màmá iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run láti bàtẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé tìtìtì tọ́lọ́run ẹ̀jẹ̀ fún wo. Ó yẹ lọ́wọ́ fún bàbá. Ọlọ́run òkìkí ọlá. Èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run òkìkí ọlá. Èmi màmá rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930.
Ọlọ́run Babalọ́lá.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi tìtì tọ́lọ́run ẹ̀jẹ̀ kí n wo. Ó yẹ tó fún bàbá.
Bóyá ibi ó bá mi dé lórí o.
Ibi ọba mi dé lórí o, ọpẹ́ ló yẹ ọ́.
Ẹ̀yìn ọba òkè òun ní Ọlọ́run. Ẹ̀yìn ọba òkè òun ní Ọlọ́run. Òkú ṣẹlẹ̀ tí ó ti fi hàn. Òkú bàbá rẹ̀ báyọ̀ tí fi lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìí, iṣẹ́ rẹ̀ yóò máa yìí. Fi ìbùkún fún Olùwà
ọkọ mi.
Nítorí òkìkí ọlá sọ pé wá wá jẹ́ ká yìn Jésù o. Láti kò bá Jésù yìí dùn jù ó. Ìwọ àfọ́kára tọ̀. Àfọ́kára tọ̀ máa rẹ̀. Ọlọ́lá lèrè tèmi o. Ọlọ́lá yé mọ́ bá ẹ̀dẹ̀. Èèyàn náà ó mi. Èèyàn náà ló yé mi wọ́n máa tó. Síwájú. Àfọ́kárátà. Gbogbo ìjọ ẹ̀gbọ́n mi dúpẹ́ lọ́wọ́ àwọn gidigidi simply because ibi tí mo ti láksidẹ̀ntì lọ́dún tó kọjá, August 15th, gbogbo ayé ò rí mọ́tò wa rárá rárá, àwọn ọlọ́tajú mọ́tò rí torí pé ènìyàn ìbá ti lé mi ó lágbára.
Ayé ìbá ti gbé mi nìyẹn. Bí kò ṣe ìwọ, ọmọ gbọ́dọ̀ fún mi o. Ènìyàn ìbá ti gbé mi nìyẹn. Bí kò ṣe ìwọ, Ọlọ́run tó lágbára. Ayé ìbá ti gbé mi nìyẹn. Bí kò ṣe ìwọ, ọmọ gbọ́dọ̀ fún mi o.
Ọba ni ó máa jẹ́, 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 ọba tí a pè